Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́ tí ń wá. This is DG Naija. Ẹ wá o, ẹ̀yin tèmi, Zagaza ti bínú jáde padà wá o. Zagaza ní àwọn nǹkan tóun máa sọ yìí, òun lòun wà nínú situation yìí o, kò ń sẹ́yìn tẹ́ ń blame òun o. Ẹ̀yin tẹ́ ń blame òun lè máa blame òun láti ta, ẹ̀yin kọ́ lè wà láàrin àwọn. Òun dẹ̀ mọ̀ nǹkan tóun sọ. Ó ní MC ó ti dá kiri wàhálẹ̀ kákàkiri everywhere o. Ó lóun jẹ́ witness eléyìí ní tí ó máa ṣàlàyé nínú fọ́nrán yìí. So ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu Zagaza bóyá ṣàlàyé bí MC ṣe dé Maradona láàrin àwọn ọmọ NURTW. Ìgbà gbọ́dọ̀ ní Zagaza. Don't forget to subscribe, like and share. Ẹ drop comment yín down below.
People call me Zagaza. Some people call me Koko Zaria. Okay. Call me Koko Zaria or Zagaza or American Boy or Zaga. That's my name. So people just allow me to speak my mother language. So ibo tí mo sọ látàárọ̀ ṣe má jẹ́ kí n fi ìgbó pera mi ní wèrè. Mo kọ́kọ́ kí Ajagungbadé, Mísítà Fáṣégò, ẹni tẹ́ ẹ bá mọ̀. Ṣé tèmi máa ń ròyìn Ṣégò ládàgbà tí ànábì ń ròyìn Ọlọ́run torí nǹkan tó ṣe. Wàláì tàrà iṣẹ́ union, ó jí òkú dìde. Àwọn tó wọn nírètí mọ́ bàtí rètí ti pin fáwa union lóun á gbé Ṣégò jáde. Ẹni tí ò rí jẹ ti ń jẹ tó rí jẹ. Àwọn ọlọ́kadà kan wà tójú máa kan wà, wọ́n pè ń Jagamu, orí ìrònú ló kú lé, wọ́n gbó lọ́wọ́ ẹ̀ náà ló fi kú. Ọ̀dà Akeem, àwọn tó jí amọ́rúwá, orí ìrònú kan gbó lọ́wọ́ wọn ló kú. Wọ́n pe máa nǹkan lódó tẹ bá rí, ó ti wà ókè padà. Ẹ̀ sì máa lọ sí kọ́mítì lọ́dọ̀ bó ṣe rí tẹ́lẹ̀. Odó tó ń fún yàn ní adìẹ 20 tó ń fún yàn ní márúwá, odó wa dẹ tó mú pàrágà káàkiri. Ẹ má yẹ kí n tàn yín o. Ìgbó ajíwájú tó ta dìkọ́ lálọ́, kò sí union kankan tó dìgbò lórí kọ́mítì náà ṣe ní gbogbo Èkó pátápátá. Lọ́lọ́kadà dàrẹ́tì ní onímọ̀rúwá dára wọn jáde. Àwọn onímọ́tò náà ìnira ni. Tó bá ti àwọn kan tó bá ti ṣẹ̀ báyìí, 3 million ni wọ́n lọ bá wọn bẹ̀bẹ̀, 2 million ni. Lẹ́gẹ́sì àbí kí wọ́n porúkọ ẹ̀, ìbànújẹ́ alágbo. Tí máa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀ akọ̀ máa sunkún. Tí máa sọ̀rọ̀ ọ̀gá ẹ̀, tí máa sọ àṣírí ọ̀gá ẹ̀, ayé ọ̀gá ẹ̀ máa kọ́ bàjẹ́. Sórí ọ̀rọ̀ tí mo ń sọ fún ẹ, mo máa fún ẹ wọ́n nìyí. Níjọ́ tó bá ti bú Ṣégò, máa jáde fọ́gá ẹ̀. Gbogbo nǹkan tí mo ń bò tẹ́lẹ̀ máa sọ. Ọ̀gá ẹ̀ tí ò ní ròrì, ọ̀gá ẹ̀ tí ò gbọ́n, ó ta iye ọmọ Òṣòdì. Tí ò bá ṣe Ṣégò, ó yẹ kó máa lẹ̀ wá lóko ni. Nǹkan tó ọmọ Òṣòdì ṣe fún gbọ́ oní union, ó yẹ kó máa lẹ̀ wá lóko ní irú wa, kò yẹ kó rí wa. Kí wọ́n dẹ̀ di ogun Èkó, kó di sọ́ọ̀fù ogun Èkó, ó di sọ́ọ̀fù ogun onímọ̀rúwá pátá. Gbogbo àwọn tó jáde pé àwọn òbó onímọ̀rúwá lọ́mọ olè, àwọn olè tó ń jẹ tó ń rí jẹ mọ́ ni. Kí lára àgbà mọ̀ nípa mọ́rúwá? Kí ni pápí mọ̀ nípa mọ́rúwá? Ṣebó délé bọ́ bẹ́ẹ̀ ni, mọ́tò kan ló ń wà ní, wọ́n kàn ń gbowó lọ, ń ṣe bó ṣe wù wọ́n, wọ́n ń nànà kùnà. Ṣé kó wa lóun fẹ́ bẹ́ẹ̀ mọ̀ kí gbogbo anybody jẹun? Ẹ wo bọ́tà di lọ lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ wo gbogbo anybody ṣe jáde, ẹ bá yẹ pọ̀ tó kọ́ wá náà wà lẹ́kọ̀ọ́. Ọ̀gá ẹ̀ ló jẹ́ kọ́ náà wà lẹ́kọ̀ọ́. Ẹ mọ iye owó tó ga ẹ gbà ní, ọmọ iye tó gbà ní. Àwọn onítẹ̀tẹ̀ tó lọ kó fún, ó ní nǹkan tó fẹ́ gbà lára wọn, ó ní nǹkan tó fẹ́ gbà lára wọn, kò kó fún wọn torí Ọlọ́run ọba. Gbogbo àwọn tá jẹ́ state officer pátápátá, kò sẹ́ni tó rí nǹkan kan ṣe. Kò ra kẹ̀kẹ́ fún wa. Tí máa sọ iye tí mò ń gbà every month, ẹ máa wò, ẹ máa lẹ̀mí lóko ni fọdún 4. Àdàmọ́yé tó ń gbé lọ, wọ́n ló ń bú Ṣégò. Ṣégò tó bẹ́ẹ̀ ṣiṣẹ́ ọdún 4 tí ò mọ̀ kankan tó ń ṣe nípa, tí ò mọ̀ kankan tó ń ṣe níṣẹ́ ní tẹ́sọ́rà. Ṣé finance ṣiṣẹ́ ni? Ìbọn wọn tó fi síbẹ̀ ló ṣiṣẹ́. Ta ló ń ṣiṣẹ́? Tí bá ti lọ báyìí, jẹ̀díbó lọ́ mú látàrọ̀ títí alẹ́, kò ṣiṣẹ́ kan tó fún wa. Ìwọ ló wá ń sọ̀rọ̀, ó máa yẹ kí n sọ̀rọ̀. Tí bá sọ̀rọ̀, Ọ̀gá tó pé gbogbo àwọn tá a jẹ́ ti tiẹ̀ pátá, kò sẹ́ tí ò báyàwó ẹ̀sùn, kò sí. Gbogbo ẹ tó yẹ pẹ̀ pátá, kò sẹ́ tí ò báyàwó ẹ̀sùn. Ṣerú yẹn ni tó bá ń wá káyé òní káyé, tó bá ń wá ẹlẹ́tanú ẹlẹ́tanú ni. Tó bá ra mọ́tò tuntun, kó tó di next week, kó tó di next month, wọ́n á gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀. Kó fẹ́ àwọn tuntun máa gbà lọ́wọ́ ẹ̀, kó rí kó fẹ́ àwọn tí máa jowú ìyàwó. Ìkànnì o. Mo mọ̀ nǹkan tó ṣe fún yín, gbogbo nǹkan tó ṣe fún mi bá ní pé kí n sọ fún pé kí n fi ṣépè fún pé tẹ́ ń bú mi, èpè amọ̀yìn tẹ́bí tara. Nǹkan tó ṣe fún mi tí máa sọ fún yín gbogbo yín, aláàbí tó bá mi yá 40 million, bí mo fi sọ 80 million. Ah, ẹ máa wòran o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí lọ́dàlẹ̀, tó wá pé mi ọmọ èmi Gani Àyìndé ọmọ olómù, mo dalẹ̀ ara bí káàbùrúkọ jẹ́ tèmi. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bí mi pátá, tí ò bá rí bẹ́ẹ̀, ẹ ṣòfò tọmọtọmọ tẹbí tara ni. Èmi kí náà pè ní dídalẹ̀? Kò sí girlfriend kan tí mo ní tí ò bá sùn, títí kan àwọn ìyàwó lé mi. Ó gbá ta wà lẹ́gbẹ̀ẹ́ pátá, kò sẹ́ tí ò bá yàwó ẹ̀ sùn. Ẹ gbàgbé, ẹ má yẹ kí n sọ̀rọ̀. Tí má sọ̀rọ̀ lásán, ẹlòmíì wo ọ̀gá wọ́n ní wọ́n sọ fún ẹ o, wọ́n ní mo wá sọ fún ẹ, mo wá wọ́n nu ẹ ní ìjọ tó bá ti làjọ bú ṣẹ́gò, òun bú ṣẹ́gò, òun bú ṣẹ́gò, ṣẹ́gò tó kó owó tó lọ ra mọ́tò fún gbogbo wa, àwa 30 plus. Nígbà tó gẹ́ wa bẹ́ẹ̀ 18 ní wa o, ta ló ra kóra? Ó ti jẹun gbèsè ni. Ọmọ nǹkan tó gbà lọ́wọ́ gbogbo wọn ni, tó gbà lọ́wọ́ anybody. Ọmọ yẹn mọ́tò tó gbà lọ́wọ́ màlè, tó gbà lọ́wọ́ káàkiri, ọmọ yẹn ọ̀run tó ra fóònù, àwọn ọmọ inú wa gan tó ra fóònù, ọmọ tó lè bí tó gba fóònù lọ́wọ́ ẹ̀, tó jẹ gbèsè lọ. Èmi ò tí ì rí èèyàn tó wà ní ayé rí tọ́lọ̀ máa dá lọ́lá tó ti máa fi rọ́ọ̀lù lórí ayé ẹ̀. Kí ló ń jẹ́?